Tuosa Educational, Scientific and Cultural Institute Incorporated is a nonprofit.
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn, ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ò jẹ́ kó jó mi, kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ Bàbá, Ọlọ́run mi. Ee, Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn, ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ẹ jẹ́ kó jó mi, kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ Bàbá, Ọlọ́run mi.
Wọ yọ Ọghẹnẹ, wọ yọ Ọghẹnẹ, wọ yẹ ẹro mi ri vwọ mrẹ, wọ yẹ usa rẹ nọ riẹkẹji, wọ yẹ ule mi vwọ sua, erhanre rẹ akpọ toro vwẹrẹ, dia kpẹvwẹ mi ka vwọ re, igue mẹ na mi ji we, Ọghẹnẹ. Ọghẹnẹ, wọ yọ Ọghẹnẹ, wọ yẹ ẹro mi vwọ mrẹ, wọ yẹ usa rẹ nọ riẹkẹji, wọ yẹ ule mi sua, erhanre rẹ akpọ toro vwẹrẹ wẹ, dia kpẹvwẹ mi ka vwọ re.
Educational, Scientific and Cultural Institute Incorporated is a nonprofit.